Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ọ̀ọ́nìrìsà, ọba Aláàfin Ọ̀yọ́, ẹ dákun dábọ̀, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan. Ẹ dákun, ẹ tẹ́tí sí mi kọjọ́ tó tẹnu bepo. Ẹ bá wa dáwọ́ competition à ń fi ní joyè dúró ná. Ẹ jẹ́ àjọsọ́lé wa níbi ó ti lu. Àti ń yọ gbọ́ pé padà bọ́ Abìjà àwọn agbésùmọ̀mí pórí ọmọ aládé làwọn ó fàbọ̀ sí. A sì ti ń yọ gbọ́ pé wọ́n ti ń dé tó fi dórí ọba aládé pẹ̀lú jòyè àtọmọdé àtàlàgbà ni mo fẹ́ ká lọ ṣègbáradì lásìkò. Ọmọ ọba Dàpọ̀ Abíọ́dún, gómìnà ìpínlẹ̀ Ògùn, dákun bá wa ránṣẹ́ pé Sanwó-Olú Babájídé, gómìnà ìpínlẹ̀ Èkó. Ẹ dákun dábọ̀, ẹ dira kógun ó tó dé. Gómìnà Lọ́kì Orímisàn, ẹ fàtẹ̀jíṣẹ́ ránni sí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kí gómìnà Adémọ́lá Adélékè ó gbáradì nípínlẹ̀ Ọ̀ṣun kọjọ́ tó tẹnu bepo. Ohun tá a fi ń dènà ogun òtó ohun tógun ó fi gbẹ̀mí. Ṣé kí n má parọ́? Ohun tó yẹ á ṣe, ẹ bá wa bẹjú wo abala bẹ̀ lásìkò. Àyìn ẹsẹ̀ ti rí pó ti dogun oníworo sí woro. Ọmọ aládé ti dọ̀tá àwọn níṣẹ́jú àwọn ọ̀bàyéjẹ́. Wọ́n ti rá síwájú Bọ́lá Tinubu jàgàbáànù bí agbẹ̀yìnbẹ́bọjẹ́, wọ́n fẹ́ sọ̀rọ̀ bí agbọ́n. Ó ti dọ́wọ́ tiwa, bọ́wọ́ ò bá ti kági òsè, ó di dandan kọ́wọ́ bàṣẹ́ pẹ́. Wọ́n ti lérí pọ́mọ aládé ní ó forí ko. Ẹjẹ́ agbáradì lásìkò. Ṣé ẹ fẹ́ gbọ́ o? Yorùbá làwọn Fúlàní fẹ́ kojú oró sí o, kó má lọ bá wa níjẹ̀fù. Ẹ má sọ pé Àjànàkú ò sọ, ogun kékeré kọ́ ni wọ́n ń pinnu láti fi jani. Àgbo wọn tó tàdí mẹ́yìn, agbára ló lọ rè é mú wá. Àtàwọn tí ń daran, àtàwọn tí ń wa góòlù, tó fi dórí ọlọ́kadà àwọn, ẹ fura sí wọn, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà. Mẹ́bí sẹ̀ríà lọ táwọn ìjọba Amẹ́ríkà ti ń pètè pèrò láti bá wọn yọ kúrò nínú òfin ní ń bà wọ́n nínú jẹ́. Ojú ọgbẹ́ egbò tí ò sì lè san ló jẹ́ ni wọ́n fi dẹni tí ń kanra mẹ́ni gbogbo. Ìgbà tí wọ́n máa wọnú ilé lọ bá wọn lọ́sùn lẹ́kìtì, sóun làwa ò lè sọ kó ní kálukú wa ó lọ gbáradì. Sóun lèmi Àjànàkú ń wí, mo ní kó ní kálukú wa ó lọ ta mọ́ra kó tó lọ rè dìkàyà. Mo ní kò ṣẹ̀ṣẹ̀ ní ìdí pé a tún ń lo ogun láti pe gómìnà Abdulrahman Abdulrasaq, gómìnà ìpínlẹ̀ Kwara, pé kó lọ gbáradì sílẹ̀ fáwọn agbésùnmọ̀mí. Mẹ́bí ìpínlẹ̀ Kwara sá ti gbàlejò agbésùnmọ̀mí látọdún tó lọ. Àsìkò yìí gan-an ní ìbá dára jù kíjọba Tinubu ó bá wa pín orílẹ̀-èdè yìí kó tó bọ́ sórí. Haúsá ò fẹ́ràn wa, ọmọ Yíbò ò fẹ́ràn wa, ọ̀tá la jẹ́ fáwọn Fúlàní. Ẹgbọ́n náà, kí ló ń tó wá ń dá wa dúró láti túra wa sílẹ̀ kúrò nínú ìgbèkùn àjàgà?
Ẹ̀yin fìgìláńtẹ́, ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ẹ yé gbobìnrin olóbìnrin. Àsìkò tó yẹ kí gbogbo yín rally round rèé ká mọrú itú tẹ́ ẹ lè pa nígbà táwọn Boko Haram àbí àwọn Fúlàní bá dé. Ẹ yé lo agbára lórí oko lóko, ilẹ̀ onílẹ̀ tàbí wa góòdì. Time tẹ́ fi agbára yín hàn lélẹ́yìí. Ẹ̀yin tọmọ Ìbà Gani Adams, ẹ dákun, ẹ wá protect wa. A kì í fìyàn jóyè àwòdì kó má lè dẹ́dì yẹn gbé o. Ẹ̀rù ti ń bà wá o.
2026 tá a wà yìí o, ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, ìṣẹ̀lẹ̀ tá a mi gbogbo àgbáyé jẹ́. Dùgbẹ̀dùgbẹ̀ tí ń rọ̀ lókè yìí, tó bá já pẹ́rẹ́, yóò ta bónílé, yóò ta dóko. Maybe year 2025 ní gbogbo wa rí tà ń ké, 2026 rèé o, agbọ́n aṣẹ ìjì ajá. Mẹ́bà tiẹ̀ tún gbọ́ pé wọ́n ti yá lọ ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti ń gbọ́mọdé, wọ́n ti ń gbàgbàlagbà. Ta ló mọ ibi tí wọ́n tún ń pinnu láti yá lọ kó tó bọ́ sórí, kó tó di bó lọ yàgò? Ló jẹ́ kémi Àjànàkú wá ké gbogbo ẹ̀yin orí adé ọ̀rùn ìlẹ̀kẹ̀, security ilẹ̀ Yorùbá ló jẹ́ ó jẹ yín lógún o. Ẹ dákun, ẹ fìtàn ọ̀tẹ́lẹ̀. Ẹni lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́ bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé mbẹ̀, 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tẹ́ oyin lọ́nù kókó igi ìran táwọn àfẹ̀m̀bòjò.
Wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwìtáyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kàṣà ń gbọ̀.